Ọlọ́run bàbá lọ́lá. Ó mà lágbára o. Ọlọ́run 1930. Ó mà lágbára o. Ọlọ́run bàbá lọ́lá. Ó mà lágbára.
Ẹ kọrin yẹn dáadáa. Áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀ báyìí. Ó ṣetán láti gbé ọmọ tìrẹ fún ọ. Ó ṣetán láti fún ọmọ tìrẹ. Ó ṣetán láti fún ọ níṣẹ́ rẹ. Ẹ gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run. Ó ṣetán láti fún ọ lọ́mọ rẹ. Áńgẹ́lì yẹn ó ti sọ̀kalẹ̀ sáàrin wa. Olúwa, ó yá, gbé ire tèmi pàdé mi. Áńgẹ́lì tó ń gbé ọmọ, ó yá, yọ̀ǹda tèmi fún mi sórí àdúrà. Báwo sọ̀rọ̀ sọ fún Ọlọ́run. Áńgẹ́lì tó ń gbé ọmọ, áńgẹ́lì tó ń gbé iṣẹ́, yọ̀ǹda ọmọ tèmi fún mi. Sọ fọlọ́run, sọ fọlọ́run, sọ fọlọ́run, áńgẹ́lì yẹn ti dé bá. Ó gbére rẹ bọ̀. Jésù Kristi Olúwa wa. Ó yá, sọ fọlọ́run, yọ̀ǹda ọmọ tèmi fún mi. Sọ́ọ́dì àdúrà ní orúkọ Jésù. Àwọn máa gbọ́ ọmọ ẹ̀. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Áńgẹ́lì tó ń pín iṣẹ́, ó yá, yọ̀ǹda iṣẹ́ tèmi fún mi. Lẹ́tà iṣẹ́ mi, ó yá, yọ̀ǹda rẹ̀. Ó yá, yọ̀ǹda rẹ̀. Yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá, yọ̀ǹda rẹ̀. Yọ̀ǹda rẹ̀ fún mi. Yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá, yọ̀ǹda rẹ̀. Bàbá mi sọ̀rọ̀. Áńgẹ́lì tó ń pín iṣẹ́, tó ń pín ọmọ, yọ̀ǹda tèmi fún mi. Ó yá, yọ̀ǹda rẹ̀. Ó yá, yọ̀ǹda rẹ̀. Jésù Kristi Olúwa wa.